Pé àwọn wo ni wọ́n pè? Èmi Buhari Musa number one.
أدام الله حياته.
Ìfẹ́ máa gbogbo ẹni bá ti pè mí. Tẹ́ ẹ bá ní nílùú yẹn láago kan, ẹ fura sí mi dáadáa. Aago 12:30 mo ti wà nílùú. Tí n bá wá kù sẹ́jú mẹ́ta ní iyọ̀ sáwọn tó pè mí pé aago kan lé ní dé mi náà mo dé. Eléyìí náà bá rí bẹ́ẹ̀, kọ́nà báyà bá ti fẹ́ẹ̀ dé lọ ní padà báyìí.
أكرمكم الله.
Àwa adébàdàn bírèkì mọ́tò wa fẹ́. Ọlọ́run ní ọ̀pọ̀ wá wá. Wọ́n wá gbé wa lọ bí wọ́n ti ń ṣe bírèkì, wọ́n ṣe lẹ́ẹ̀kínní, àtẹ̀sí ẹ̀ lọ, àtúntẹ̀ àfi kí wọ́n gbọ́ bí ẹ̀mẹ́fà kó tó lè dúró ẹ̀dá padà. Mo ní ìbá sí aago 7 alẹ́ lẹ tó ṣe tó gbọ́ ń wọ ìlànà, ń sì jẹ́ wọ́n mọ̀ pé mo wá o. Nígbà wọn wá sí bí ẹlẹ́ẹ̀karùn-ún tó wá mú un lọ́wọ́ kan tó ga lẹ́sẹ̀ dáadáa tọ̀, ẹ̀jẹ̀ á máa lọ. Mo ní ẹ̀jẹ̀ á máa lọ báyìí. Ee gbogbo àná ẹni tí ọ̀kọ̀ọ̀kọ̀ pè mí gbàrà gbogbo ni. Wọ́n là ti ń bọ̀ àti ń bọ̀ ìfẹ́ sọ tó ṣẹlẹ̀ fún lórí fóònù. Gẹ́gẹ́ bí Mùsùlùmí kọ́ máa wá káyà sókè. Ẹ̀yìn láàárọ̀ inú bọ́lọ̀ tí ní ọwọ́ nù ni.
أكرمكم الله.
Ìjókòó wa tá a jókòó nù họ́ọ̀lì yìí kò sí ní tàǹfẹ́ tó tayọ àlùbáríkà. Ọmọ ìyá mi bọ́lá bá ti fa àlùbáríkà sínú ìgbésí ayé rẹ kí ló kù tó ń wá. Àlùbáríkà lànàbì lò gbogbo wa tó wá ń kú lára nẹ́bì ìní ọ̀tọ́ yìí kò sì lè tán.
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn afáwa tí wọ́n kọ́ wa ń kéwú tọ́lọ̀ ń gbàdúrà wọn àlùbáríkà ni wọ́n lò ó. Wọ́n á tó pọ̀ àlùbáríkà ń sáwọ́ ọmọ kéwú la àlùbáríkà òun náà lẹ̀ wá jù lára wa yìí.
أكرمك الله.
Ọ̀rọ̀ bá ti bọ̀ lálùbáríkà ọmọ ìyá mi, àwọn ògógó ni tí Ọlọ́run fi sínú ayé wọn àlùbáríkà ni. Ipò láyé ni wọn ò ti mọ ògógó tó jòkó yìí. Ògógó gan ò tí ì dé kọ́ńtì mi, wọ́n sì máa ń bẹ̀bí amowó. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Àlùbáríkà.
أكرمك الله.
Gbogbo àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ wọ́n jòkó. Ọlọ́run lọ́mọ yìí tó ti mọ̀ yín kọ́ńtì tó ti mọ̀ yín tẹ̀yìn gan ò tí ì dé bẹ́ẹ̀. Ní tí wọ́n ń pè lálùbáríkà wọnú sẹ́ẹ̀dánù. Gbogbo wa dábẹ́ nu họ́ọ̀lù yìí, ọ̀dà bàbá wa ìmọ̀mú àgbà fẹ́lẹ́kùn mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ìlàró, ọlọ́wọ́ kò gbogbo wa lálùbáríkà.
آمين.
Ẹ má bínú. Àwọn tó pè wá ọ̀rọ̀ ni wọ́n bi wá, á sì dáhùn tí wọ́n bi wá, á sì ṣàdúrà á máa lọlé. Gbogbo ẹ̀yin èèyàn ńlá wa tẹ̀m̀bẹ́ láàrin wa, a dúpẹ́ pé a pè yín, ẹ sì dáhùn. Gbogbo ọmọ ìlú kọ́ ní dá wọn lóhùn nílùú ẹ̀, àfẹnutọ́ba ní ìmánì, bẹ́ẹ̀ bá ti ní tẹ̀yẹ̀ bá fẹ́ràn ìlú ẹ̀, à ẹ máa fọlá rẹ̀ bẹ́ lọ́hùn, ìmánì rẹ̀ pè ní. Torí pé hubbul watan minal iman, aw minal iman hubbul watan.
إيمان.
Kéèyàn fẹ́ràn ìlú ẹ̀. À ògógó dà, à ẹ̀ lè rógógó lẹ́kọ̀ọ́ ní sí o, ó ti wà ń dàrú. Kí ni wọ́n ń ṣe? Àwọn náà ṣe kíní kan dé nílùú wọn, ó sì gbọdọ̀ àbíà. Ẹ̀dàkùn ẹja lọ́dọ̀ ògògó, ẹ̀ lè rí o, wọ́n ní wọ́n ṣe 25 kíní kan nílùú wọn, ó sì ti wà nílàró. Ní tí wọ́n ń pè lọ́mọlúwàbí, ìlú ọ̀wà fẹ́ ní ìyàgá yèèyàn fúnra rẹ̀ lọ. Allah. Gbogbo ẹ̀yìn yẹn ńlá wa tá a pè tẹ́ ẹ dáhùn, Ọlọ́run ó sì dáadáa fún yín.
آمين.
Ògògó lọ kọ kínní ńlọ dúró wájú rẹ̀ kí má bàa sí kọ pé máa pè fún mi kí wọ́n rọrùn fún ọ. Ọ̀rẹ́ mi kan bẹ tí máa paramọ́ tí èfẹ́ kéèyàn mọ̀ kó òun bẹ́ẹ̀ bì kan. Òun ni á yí di dèdè. Ọlọ́mọ kanjú pa á. Ọlọ́mọ sì dààmú ẹ̀.
آمين.
Ọlọ́mọ wàhálà dédé.
آمين.
Gbogbo dáadáa tí IBB ti ń ṣe láyé, ọlọ́mọ sàmọ́ amúládé lọ́ba àwọn tó bí i.
آمين.
Àbí wọ́n yìí sá ní ìyàwó yìí. Tàbí ní kí n tún pè. Bàbá wa Dèjì Ọ̀kájò, àwọn ni wọ́n jòkó yìí. Ọlá gbogbo àwọn obìnrin àwọn ọkùnrin tí wọ́n ń wò yìí, ayé àwọn ọmọ yẹn ò dáa ju ti yín lọ. Ẹ jókòó lé sà, ẹ jókòó lé, ẹ jókòó lé. Wọ́n ní wọ́n láàánú púpọ̀.
Agbájé, ẹ fọkànbalẹ̀, gbogbo tọ́lọ́hún ṣe fẹ́ yìí náà, ọlá àwọn àfa tàbẹ́nu họ́ọ̀lù, ọlá àwọn àfa tàbẹ́nu họ́ọ̀lù, gbogbo tọ́lọ́hún ṣe fún yín tẹ́ bá wọ ẹ ní bá ẹ kún bẹ̀.
آمين.
Àwọn bàbá ẹgbẹ́ wa, Allahu Akbar, lágbára Ọlọ́run gbọ́n tẹ́ fẹ́rẹ́ lọ́wọ́ máa ṣe fún yín.
آمين.
Vice chairman wa ni Sharif, ah, ó ti parí. Sharif ti wà ní orúkọ rẹ, ọ̀rọ̀ bù sí. Àmọ́ àwọn àfa bẹ́ẹ̀ bá ń ṣe wá sí ẹ̀ máa wí kíní kan tí máa kọ́ àyàn lẹ́rìn pé gbogbo wa 6 feet náà ni wá. Ṣé eléyìí gáàpù yìí náà 6 feet eléyìí náà?
الله.
Gbogbo àwọn yẹn ló nínú sport lágbára Ọlọ́run ẹgbẹ́ Ibrahim yìí dìbò. Gbogbo yín ẹni Ọlọ́run ò ní fún ẹgbẹ́ náà.
آمين.
Yóò sì máa lọ wájú sí i ni.
آمين.
Ọlọ́run àzìm. Ẹ fọkàn balẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ pè wá lónìí.
آمين.
Ọlọ́run ti fàlùbáríkà sọ̀rọ̀ yẹn ti parí. Nítorí dùn yín jù ni pé ọmọ Ádámà tí wọ́n bá fìyàn sí ẹ̀yẹ, Ọlọ́run má fi ẹ̀rín wa bọ̀ ọ̀tá lẹ́nu.
آمين.
Bí n bá wá lónìí, ẹ̀yin tẹ́ pè mí, àáfà ní òfin sí ẹ̀yẹ, wàdà àwọn àáfà wọn fi sí ẹ̀yẹ, kì í ṣẹlẹ̀ mi. Wọ́n kọ́kọ́ kí wọn, ah, ẹ kú prógrámù àná, ah, Ọlọ́run fún àlùbáríkà. Wọ́n ní iṣẹ́ wọ́n ní wọ́n wá. Ah, bóyá wọ́n bí sí ni, yóò wá jẹ́ káàfọ̀ lọ tán. Tẹ́ ẹ bá ti ní tọ́mọ adáwọ̀ bá ti lè ṣe báyìí, wọ́n fà tèèyàn jù.
الله.
Ẹ wá fọkàn balẹ̀, ọ̀ bí òsínú ọ̀rọ̀ yín máa mo ti wá, àwọn tí máa kọ́ lọ́ọ̀ mú yín, ẹ bá wà ń bẹ nínú ìlú kílẹ̀ tó lọ́ọ́ pẹ̀lẹ́ kan wá sí àá ẹ gbọ́ lọ́hùn yín ni, ẹ gbọ́, ẹ understand Ọlọ́run ni. Ìjọ ká tó kú òbí tọ́lọ́run kó wa sí lọ́hùn, ká tó bọ́ sára àwọn àyà tó bí wa, Ọlọ́run ti parí ẹ̀, ó ti endorse ẹ̀ pé ń sọ̀rọ̀ bíbá ilé ni. Ìyìn sì tí ì dáyé, ní tí ò yí àwọn ẹ̀dá nù. Ẹ wà bíbá yìí lẹ́yìn, ẹ fowó ra Ìsìláàmù lọ́wọ́, wọn èyí tí ì sun yín, bàbá àtìyá ò tí ì sun yín, tọ́lọ́run tí endorse wọn ó pè ọ́, ó sì dáhùn. Ẹ dáhùn àbí ẹ dáhùn? Àmọ́ kì í yí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá. Ẹni tí ò sì sí lọ́dọ̀ Ọlọ́run kò sí lọ́dọ̀ ẹ̀dá mọ́ nìyẹn. Ẹlòmíràn wàá gbé wò pé ah, ẹ̀gbọ́n àfa, ẹni tí ò sí lọ́dọ̀ Ọlọ́run, sí kíní kan wà tí ò sí lọ́dọ̀ Ọlọ́run? Ah, kò yé ọ ní nítorí wọn bá ní í ṣe kò sẹ́ni tó lè ṣe fún ọ. Ó ti parí. Ẹ̀yin tẹ́ bí mi lọ́rọ̀, Ọlọ́run tẹ́ rí.
هو الذي حرم الولد لنفسه.
Ọlọ́run fi ọmọ bíbí Aláàjì Táíwò Hassan Ògògó, Ọlọ́run sọ ọmọ bíbí léèwọ̀ lórí ara ẹ̀, òun ò gbọ́dọ̀ bímọ. Òun Ọlọ́run òun ò gbọ́dọ̀ bímọ. Àmọ́ wa a gbọ́dọ̀ bí èyí tó bá fún un wa.
وهو منزه عن والده.
Ọlọ́run tó wá bọ́ pápọ́sẹ̀ kúrò níbi kíbi rí. Ọba pọ́pọ́sẹ̀ kúrò níbi kọ́ máa jẹ́ bàbá ẹnìkan àbẹ́nìkan bíi. Ọlọ́run kílẹ̀ ara ẹ̀ kúrò bẹ́ẹ̀. Àwa la sun ọmọ, bàbá sun ọmọ, èyí tọ́lọ́run fẹ́ mú bẹ̀, ó ti wà lọ́wọ́ ẹ̀. Ọwọ́ màláíkà kan ní àtọ̀ tí ń bọ́ lára wa, ọwọ́ màláíkà kan ní ọ̀pọ̀ sí. Ẹ̀ẹ̀kan náà ní short cream tẹ́tí ṣe òun ti gbà á. Tẹ́lẹ̀ gbogbo èyí tó kù lẹ́yìn wáyé mọ́ra yín pé ẹ̀fọ́ mi ìyá àti ẹ̀ ṣe tán.
هو منزه عن والده.
Ẹ̀hẹ́n, kí ló kàn?
فكل من لا ينسى الله من ولده
Ẹ̀yin Ìlàrò, ẹ̀yin náà, ẹ̀yin Ìlàrò, ẹ̀yin náà. Ẹni tọ́lọ́wọ̀n ọba fọmọ dùn, tọ́lọ́wọ̀n fọmọ dùn.
له دم على أولاده.
Ó sún ọmọ ẹ̀ ṣe ń dọ́mọ. Ó ń kejì ìyàwó rẹ̀ ń lóyún. Ògbẹ́ni Ọlọ́run bá ṣe rẹ̀ fún. Ọwọ́ á ní ojúṣe tí ó ṣe lérí ọmọ tó bá jáde lára ẹ̀.
يعبر عنه يوم السابع.
Ẹnjọ́ abímọ ìbọ́lọ́run ní dára. Àwa tá a dúró lórí ẹsẹ̀ méjèèjì, ara Ọlọ́run.
كرمك الله.
Ara Ọlọ́run kan ní lọ́dọ̀ wa yìí.
Náà Ọlọ́run ní wọ́n láyé nù ní òní rìn. Àwọn ọmọ kan tó bẹ́ẹ̀ bá tó dé gáràjì lọ́rùn òrí náà. Ọlọ́run ní wọ́n lọ ayé nu òní rí náà. Ìwọ ò ní gbọ́rọ̀. Kẹfà mọ̀ pé tí ọba ti kí wákàtí márààrún, ayé rẹ̀ bàjẹ́, àlìkìyámọ̀ rẹ̀ bàjẹ́. Kí ni tó fẹ́ ṣe bọ́lọ̀? Ilé tá a kọ́ gàǹgà yìí yóò da ohun ní gbọ̀ báyà. Garawa mọ́tò tá à ń gbé kí ẹ wọ́n padà máa fi mí sáìlì bọ́ ní gbọ̀ báyà. Bàbá tí wàá dákẹ́ bí tí wọ́n sunkún lẹ́yìn wa tí wọ́n rì wá bọ̀lẹ̀, ọkà wa àtọ́lọ́wọ́ àtẹ̀sìn wa. Kí ló wá mú lọ́dọ̀ Ọlọ́run? Àbí màtá báyìí nínú ojúṣe tí bàbá ó ṣe yọ fari ọmọ ẹ̀.
ويسمى أحسن الاسم.
Àwọn olórin ní wọ́n ṣe àná wọ́n máa kì í bọ́.
ويسمى أحسن الاسم.
Wọ́n sábà ahsan al-ismi. Ẹ̀yin ọ̀tọ̀ kúlú wa, wọ́n fárí ẹ̀ fún tán, àwọn afáwọn jòkó wọ́n wà pé kí ibùdó, wọ́n wà sọmọ ní ló kọ. Ṣé torí káyé lè mọ̀ pa á ṣe ni mo lè dá ọmọ mi sọ ló kọ? Ọlọ́run sọ pé rárá.
أكرمك الله.
Kùránù takò pé mo sọ ní Musa ọ̀tán. Kálukú sì délé. Àmọ́ torí kí àwọn yóò dùn pẹ̀lú wa kí wọ́n jẹun kọ́mọ yẹn lè lálùbáríkà, òun là á fi pè yí là á fi kọ́ gèlè tè. Lẹ́yìn bá bá fárí fún tán, ọ̀rọ̀ tẹ́ bí mi ní dáhùn ní ẹ̀yìn tẹ́ bí mi lónìí. Ẹ wàá sọ lóko tó dáa. Gbogbo àwọn broken bottle, àwọn eré ibú ó kọnu. Àwọn brother mi, basket of trouble, eléré ibú ó kọnu. Wọ́n sọ lóko tó dáa.
ويماط عنه الأذى.
Kí ló wí?
ويماط
Irun eré ẹ̀ tó gbé dénú tọ́jú ẹ̀rù ẹ̀gbin, wọ́n fa ihò.
ويؤدبه من صغره.
Ẹ wàá bẹ̀rẹ̀ sí ní máa kọ́ lẹ́kọ̀ọ́ láti wà tó ti wà kéke. Alif ọ̀nà wà ní a e bá ọ̀nà máa ké bá a b d a. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ lẹ́kọ̀ọ́. Ojúṣe bàbá àti ìyá ni lórí ọmọ. Gbogbo ọkọ tó bá fìyà lẹ̀ tí yà á sán náà ní lórí àwọn ọmọ ẹ̀ tó máa ń omi kan náà ní dààmú. Ẹ bẹ̀rù tó táwọn ọmọ ní ó déyàn, ó lè déyàn lójijì. Àṣàkẹ́lẹ̀ ń kọ́. Ó sì ti kọrin, ó ti lẹ́rí ọ̀rọ̀ yóò ti jáde o. Nígbà tí ó yọ ní àdá wọn lóhùn, àbí wọn sílẹ̀, gbogbo tí wọ́n bá ń sọ, wọ́n ń sọ sẹ́nu ara wọn. Ẹ nípa gbogbo ní ìmọ̀ gbọ́nà.
ويؤدبه من صغره.
Wàyọ̀ àdìbáwò mi sọ̀fárì.
ويؤدبه من صغره.
Ẹ̀tọ́jú ọmọ náà, ẹ̀tọ́jú ẹ̀ bàbá àtìyá, ẹ̀tọ́jú ẹ̀. Àtàkẹ́ ń kílèmù pé ìyá òun ṣe wàhálà lérí òun. Gbọ́dọ̀ wá kọlu tó wá yà sí bàbá. Eléyìí ọ̀rọ̀ ní pé gbogbo wa ẹjẹ́ àṣìṣe dọjọ́ alẹ́ wa. Ọlọ́run ò ní ṣe wá lẹ́ni tí ọmọ dúró de ọmọ kó tó rówó aṣọ pákà tó fẹ́ wọ̀ sí. Wọ́n bá mú wa ká máa pé tọ̀, à ń jẹun ọmọ ni, á ti máa ṣe nǹkan lọ. Gbogbo ẹni tí ọba máa dùn wọ́n ni, ẹ̀yin ọ̀tọ̀ kúrú wa tẹ́ jókòó, kéèyàn ó ṣiṣẹ́ dọjọ́ alẹ́ ẹ̀. Bá fẹ́ ná 20,000 kó rọra sí wọ́dúrópù rẹ̀, tó bá ti dàgbà náà ní kó rọra sí báyìí, ìbọn mi lè ṣiṣẹ́ kalẹ̀. Ó sì rọra mú tí ọ̀nà, àmọ́ ẹ̀ ló ebo ló fún mi ní 50,000, níjọ́ náà lọ́wọ́ á fún mi. Ọmọ pé dádì, ẹ mọ̀ pé kò easy, kò easy o, màá sẹ́ni 50,000 sí ẹ̀rù kan. Àmọ́ gbàtọ́ ń bẹ ní gìrìpá ṣiṣẹ́ kalẹ̀. Wọ́n sì lu àlàáfíà rẹ lòkulò, yóò béèrè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé ẹ lè ṣe é, ẹ lè ṣe mẹ́fà lẹ́ẹ̀kan náà, ẹ ní pẹ́ kú.
لأن تربية من والد.
Ẹ dá wọn lóhùn pé ẹni tó pèrè mùsùlùmí àmọ́ wákàtí márààrún kò mọ́ àlá òun ṣòfò lórí ayé. Ẹni tó lówó tí ò lówó mọ́ òun kò sá padà sí ibú bẹ́ẹ̀ sa àmú lọ ni àmú lọ. Ó bímọ, gbogbo àwọn ọmọ rẹ̀ sì wá kìí sá padà sí ibú. Ọ̀ríjìnà padà sí ibú láyé. Òun lẹ́ni tí ń sin lọ́hùn tí ò sin lọ́hùn mọ́.
لكل شيء إذا فارقته عوض.
Àṣẹ gbogbo nǹkan yẹn pátá tó bá bọ́ mọ́ yẹn lọ́wọ́, èèyàn lè lè bá chance wà láti lè bá bọ́ọ̀ bá nímọ̀ tó o bá lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run tí wọ́n jòkó wọ̀nyí, wọ́n mú ọkọ Ọlọ́run tí wọ́n fún ọ, ó sì máa rántí kéwú, ó máa rántí ìwé. Bọ́ọ̀ bá níṣẹ́ lọ́wọ́ ọ̀dọ̀ wọn, wọ́n fún ọ lóko tó pè ọlọ́wọ́ da Ọlọ́run nísìn gbogbo nǹkan tó o bá ní o lè lè bá. Àmọ́
وليس لله إن فارقت من عوض.
bó ti rí nù.
وليس لله إن فارقت من عوض.
Ẹ̀yin láró wọlé sálíláyé fárọ́kítà mi ní ìwádìí wọlé sálíláyé fárọ́kítà mi ní ìwádìí. Àmọ́ bọ́lọ̀ ń bá bọ́ mọ́ yẹn lọ́wọ́, ẹ̀yin àbá èyí lórí ọlọ́mọ. Bọ́lọ̀ ń bá bọ́ mẹ́ta lọ́wọ́ parí. Ẹ máa kírun yín déédéé, ìrun ò ṣe é fi ṣeré, ìrun kan ṣèpè lẹ́ni tí ò kí. Àwọn ògógó wọ̀nyí ní Fẹ́mi Adébáyọ̀, mo ní àbúrò tiwa ni, mo ní sáwọn ògógó wọ̀nyí báyìí ṣé máa ń kírun báyìí? Ah, ó ní tẹ́ bá wà ní location, tó bá di pé wọ́n parí iṣẹ́ tiwọn tí wọ́n ń ṣe ní, ó ní ògógó ṣàlọ́lá ni o, yóò kírun ni o, kò sì sógógó bẹ̀ dábàá sọ pé ń bẹ̀rù ògógó. Inú ilé mi ni Fẹ́mi wà, ọwọ́ akíbi ni. Máa kírun, bọ́ ọ bá kírun wà láyé ayé rẹ̀ ọ̀dà. Àfa.
وتربية خلقية.
Ọmọ yín tẹ bí tẹ ẹ fẹ́ kó níláárí, ẹ kọ́ bó láti sin lọ́hùn, ẹ tún wá kọ́ lẹ́kọ̀ọ́ làákàyè. Ẹ kọ́ lẹ́kọ̀ọ́ làákàyè láti lè làákàyè wọn ní ọmọ lù lọ tó bá bá àwọn àgbàlagbà lórí ìjòkó yìí. Salamu alaikum. Ẹ rẹ sà, ẹ jọ bọ̀dá wọn ní mo béèrè. Àmì èyí tó ń lọ kun ẹ̀gbẹ́ ọ̀tún báyìí green, yàyín báyìí white, àárín méjèèjì purple and black. Ọwọ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn bàbá ẹgbẹ́ bàbá ẹ̀ lọ́ fẹ́ béèrè ọ̀rọ̀ lọ. Ẹ kú yòókù sà, ẹ rọra sà, ẹ kú sí sà, ẹ jọ sí gàfà ló wà ní. Ní tí wọ́n á gbá tébù wájú àwọn òkú bàbá, ẹ jọ sí gàfà ló wà ní. Ẹ̀kọ́ tí wọ́n kọ́ nìyẹn, ẹ̀kọ́ yẹn ló hàn yín. Ẹ̀kọ́ ọmọ yín tarbiyatul aqliya, ẹ̀kọ́ làákàyè. Bí bàbá bàbá rẹ̀ sọ̀rọ̀ tí ọba mọ̀ ọ́ dúró, ẹ̀kọ́ láti kékeré. Stand right. Báwo ni sẹ́yìn tó bàbá mi sọ̀rọ̀? Ẹ̀yìn tọ́ba ti mọ́ ala tó gbogbo àgbàlagbà tí bàbá sọ̀rọ̀ láyé bí ó ti ṣe ní ẹ̀rọ sà ẹ̀sà. Ẹ̀kọ́ ilé nìyẹn kálukọ́ máa wò pé ah, Ọlọ́run jọ da fáwọn tó bí ilé. Wọ́n sì wá tírèèni ilé báyìí rí yọkà ó sẹ́yìn. Ẹ̀kọ́ tí bàbá rẹ̀ kọ́ nìyẹn. Ẹ̀kọ́ máa yín lẹ́kọ̀ọ́ làákàyè.
وتربية البدنية.
Ẹlẹ́kẹta, ẹ̀yin ìyàwó wa, ẹ̀kọ́ ọmọ yín bá a ti ń láfíjú. Ó la ilaha illallah, ẹ̀kọ́ ọmọ yín kọ́ láfíjú. Ẹ bá láwọn àwọn ìyàwó olówó ní GRA kankan wọ̀nyí, táwọn ọmọ bá jáde báyìí tá bá ń fẹ́ lẹ́lẹ́, ẹ̀yin ló máa wò ní pé a sì náwó ọ̀fẹ́ lẹ́lẹ́ báyìí àti ajẹ́ ebóbìnrin sì làwọn náà. Wọ́n ti kọ́ wọn lẹ́kọ̀ọ́. Wọ́n ní bàtà tí wọ́n ń wọ̀ ń ta lọ́tọ̀, sílípàsì ta wọ́n ní lọ́tọ̀. Kìí ṣe irú tiwa o. Èyí tó wọ̀ lọ gbogbo ọjà jà kan lálẹ́ wọlé, màámi ẹkú ilé òun náà gbé bẹ́ẹ̀ ni ẹgbẹ́ gbogbo tẹ bàtà wọlé wá.
وتربية روحية.
Ẹlẹ́kẹ̀rin, ẹ̀yin ìlàró. Wàtẹ́rìbíyà tó rọ̀hìnyà. Ẹ̀kọ́ ẹ̀mí. Ẹ̀mí nu ẹnìkan ọmọ bí ó wà nù ara wọn. Kò sí dókítà Tó lè sọ pé ẹ̀mí bẹ́ẹ̀ bí báyìí, ẹ̀mí bọ́ nìkan ni wọ́n mọ̀, àmọ́ bí ọ wà ní kò sólù ẹ̀tọ́ mọ̀ láyé. Kọ́nà wọ́n bí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n bí ilé Ọlọ́run, Ọlọ́run sì ti ránṣẹ́ sí, Ọlọ́run ránṣẹ́ sí Ànábì wọ́n yẹ́sẹ̀ àlùnáka àdìrú
أعوذ بالله من الشيطان الرجيم.
àkẹ́lá
بسم الله الرحمن الرحيم.
yasalunaka ani ruh.
يسألونك عن الروح.
Qul ruhu min amri rabbi.
قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا.
Kí ló wá rí? Wọ́n bọ̀ wá bí ọ nípa ẹ̀mí wà ní Muhammad. Tábà dé kólì rò sọ fún wọn pé ẹ̀mí tẹ wá bí mí min amri rabbi.
من أمر ربي.
Àṣẹ Ọlọ́run ọba mi ni mi understand yẹ.
وما أوتيتم من العلم إلا قليلا.
Ọlọ́run ní gbogbo ẹni tí ń fi fáàrí ṣe fáàrí lórí mímọ̀, ọmọ tafsiri ju lágbájá lọ. Ọmọ huruful makharija wà fún mi ju lágbájá lọ. Àti bá kọrin ọkẹni tí ó tu irọ́ lọ ń pa. Àwọn onímọ̀ kankan níta bí ọ tó dákẹ́ tó ní lè sakọ́mọ́ ń bẹ láyé. Nígbà bá ti bí ọ pé irun péńpéjú rẹ̀ yìí, irun sábà mẹ́sì kìtì, ánàkúnlá irun péńpéjú yìí nínú àwọn ọmọ náà ni. Ẹ dákun bàbá ní àkà ó lé ní àbódí wọn bí ìyá rẹ̀ dàtọ́ka.
وما أوتيتم من العلم إلا قليلا.
Gbogbo mọ̀tẹ́ gbé ká, gbogbo mọ̀tẹ́ gbé háwọ́. Díẹ̀ náà ni mo fún yín mi Ọlọ́run.
لأن التربية خير من ولادة البنين.
Ẹ̀rí kan báwọn ògógó àwọn àfa wọ́n nítorí pé ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ká sì tọ́ dáadáa. Ó lóore ju ká bímọ lọ. Ó sì ní ọ̀ká bímọ. Àwọn ọmọ tó ń bẹ gáràjì náà sọ pé ọlọ́ ẹ̀ lè kọjá o. Ọlọ́ àwọn kan ń gbàwẹ̀. Ẹ bá tó wá bẹ̀ wọ́n pé ẹjọ́ aláwẹ̀ ni wá ẹjẹ́ akọjá mẹ́. Aláwẹ̀ máa gbọ́ ó dá kan mọ̀. Àwọn kan ń gbàwẹ̀. Ògógóró irun lára ìkan lẹ̀ ó tún wá ní àwa kan ń gbàwẹ̀. Kí ni wọn ò ní? Ọ̀sẹ̀ kọ̀. Ẹ̀kọ́ ni wọn ò ní. Ẹ̀kọ́ ọmọ yín ẹ dákun.
ومن ترك البنين جهلاء
Ìwọ bímọ bímọ tó o bá fọmọ rẹ lẹ̀ ní aláìmọ̀kan, òfin lẹ̀ ní òǹpè ọ̀kọ́ ọ̀lọ́lẹ́kẹ́ kò lọ sùkúl, kò lọ kọ́ṣẹ́, kò kọ́ business, kò kọ́ kankan, ojúlẹ̀ bẹ́ẹ̀ ló ń pè.
كان الذنب عمله عليه.
Gbogbo ẹ̀ṣẹ̀ tọmọ yẹn lè ṣe láyé, gbogbo sẹ́ burúkú tọmọ yẹn bá ṣe láyé, ìwọ bàbá àtìyá ẹ̀yin lẹ ní ẹ̀ṣẹ̀ rẹ̀ wájú Ọlọ́run. Pẹ̀lú ká tọ́jú ọmọ
وبتربيتهم يتفكرون على مناصب العالية.
látara kí bàbá àtìyá kí wọ́n pawọ́pọ̀ kí wọ́n tọ́jú ọmọ tí wọ́n bí, iná lọ́mọ ni yatafakkaruna.
على مناصب العالية.
Ẹ̀kọ́ òun ni ọmọ àjọ ọmọ yín náà máa ronú kóun náà fẹ́ dépò tó ga láyé. Kò ní ronú pé mo fẹ́ gún yẹn pa, kò ní ronú pé mo fẹ́ yìn pa, kò ní ronú pé mo fẹ́ ṣẹgbẹ́ oní, kò ní ronú gbogbo wọn. Mo fẹ́ ga ní ọmọ ro, mo fẹ́ ga.
وأرضوه عن قتل أنفسهم.
Bẹ́ẹ̀ bá tọ́ ma yín tó ń mọ̀wé àbọ̀ máa kéwù àbọ̀ kọ́sí ọ̀yẹ́jú yọ sẹ́rí kò ń bí a máa parẹ́ ẹni. Tá máa pàṣẹ ọdún kan méje àti méje tá máa ka sọ́ ìyàn. Ok, wọ́n ti pàkan ní orúkẹ àrò ọ̀rọ̀ àwọn náà máa mú kíní balẹ̀ nìyẹn, á jẹ́ 8-8 èèyàn láì ṣe bọ́ọ̀lù. Ọmọ tẹ́ bá kọ́ lẹ́kọ̀ọ́ ní ṣerú wọn ni. Tani àwọn agbára lẹ́nu Buhari ká lọ́wọ́ ní sèkéke máa sáàdà.
Èyí sì kọ́dọ̀ obìnrin obìnrin. Àmọ́ ọmọ tá a bá kọ́ dáadáa yóò jìnnà sí gbogbo ẹ̀ fúnra ara rẹ̀ láìsí pẹ́ ń sọ fún un. Tọrọ pé ó fẹ́ gé èèyàn láyé. Èèyàn ń dùn òun fẹ́ di lọ́yà, òun fẹ́ di architect, òun fẹ́ di justice, òun fẹ́ di banker. Ẹ dákun, kí lọ́kàn pẹ̀lú òun fẹ́ mú kú mu? Ẹ̀kọ́ tẹ kọ́ yóò mọ̀ ṣiṣẹ́ lára ẹ̀. Ẹ kọ́ àwọn ọmọ yín. Tọ́lá jẹjọ́ wájú Ọlọ́run yà kìí àmọ́.
وعن زمرة الغوغاء.
Wà á lọ́tọ̀ ní gàgà. Ọmọ yẹn ó kúrò láàárín mo fẹ́ ṣe tọ́ọ̀gì, kò ní bá wọn dán tọ́ọ̀gì wò láyé láyé torí pé kọ́ tẹ ẹ̀kọ́ ọmọ ṣiṣẹ́ lára ẹ̀.
وعن غضب كالشيطان.
Káwá kì í bínú mọ́lẹ̀ bíi ti Ṣètánì, ọmọ tá a bá kọ́ lẹ́kọ̀ọ́ òní kò ní bínú bẹ́ẹ̀, yóò mọ̀ ronú. Ẹ kọ́ àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́.
أيها الولد،
Mo pè wọ́n ọmọ.
ليس بإنسان
Ẹni tó ń wò ní kì í sí èèyàn.
ولا عاقل.
Ẹni tó ń wò ní tó ń wò wájú wọlé àǹkìlì kì í sọ làákàyè.
من لم يتفكر بما يفعل.
Gbogbo ẹni tí ẹ bá ti ronú láyé pé kí mo fẹ́ fàyè mi ṣe. Ẹ bá ti rẹni tó jí tí èrò pé ah ah, kí mo fẹ́ fàyè mi ṣe, kì í ṣe èèyàn.
رب حي من الشباب كميت.
Ọ̀pọ̀ ọdún àwọn youth, àwọn shabab, àwọn ọ̀dọ́ tẹ̀ wò, ọ̀pọ̀ ọdún wọn tẹ̀ kàn rí tí ń lọ báyìí, òkú ni.
لأن ليس له خير إلا الفتنة.
Kò sóore kan tẹ́ẹ̀rí lára ẹ̀ láyé tayọ kan dá wà lálẹ́ kọ́ kọ́kọ́ ṣe kóun ní òfìgò mẹ́rin pàdé ara wọn. Nítorí wọ́n wá sí láyé nù. Kọ́dà bí wọ́n bá dá wàhálà ládùúgbò tí ọba sí lé, àwọn èèyàn máa wá rántí ẹ̀ torí aburú tí ó ṣe. Ooo, big bros ò sí lé, ah, ìyá mi jẹ́ aládùúgbò wa o. Wọ́n rántí ẹ̀ torí pé òun lọ́mọ nǹkan dàrú. Ẹ tọ́jú ọmọ yín, ẹ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ẹ sì mójútó wọn, ẹ máa mọ̀ jáde wọn, máa mọ̀ wọlé wọn.
ويتقدم على الباطل والفساد.
Alájọ òdodo, ọmọ tí wọn bá tírénì tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bá kọ́ tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́, ẹ máa wò tábà lọ dá wa lálẹ́ bì kan, ọmọ kan ní ọ̀ṣáájú, òun ní ọ̀ṣáájú. Àtẹ̀bá sọ tẹ́lẹ̀ bọ́ọ̀lù bá sọ nọ́tìn bí báyìí, wọ́n á tu sí yín lára. Àwọn ìtọ́tẹ̀lẹ́ máa gbé bẹ́ẹ̀ ni chairman number one gbogbo àṣù ẹ̀rí kan, number one bí tí wọ́n ti gún yẹn pa, number one bí wọ́n ti yìnbọn pa yẹn, number one bí wọ́n ti fọ́gò mọ́ yẹn lórí. Ẹnìkan ló bí kí ló ṣe tẹ́lẹ̀ yìí ọ̀sẹ̀ kọ̀.
فلا تكن جفاك يزيد.
Mo bẹ̀ ọ́ ìwọ ọmọ. Má jẹ́ òmùgọ̀ rẹ̀ yóò tún máa lékún sí mọ́ ìwọ náà rìvásì. Lọ́ọ́ wo Hasan lẹ́yìn, lọ́ọ́ wo Lukman lẹ́yìn, lọ́ọ́ wo Bukhari Musa lẹ́yìn. Èyí ṣe tí wọ́n dẹni tí ń pọ̀ sílẹ̀ ẹ̀rọ ẹ̀kọ́ ni ìwọ náà lọ́ọ́ lẹ́kọ̀ọ́.
لأن شباب اليوم
Torí pé àwọn èwe òní tàbí nì,
هم كبراء غدا.
àwọn ni wọ́n máa bọ̀ lọ́la tí ilé ọmọ ọ̀rọ̀.
ومن أسباب طغيان
Inú tí máa ń ṣokùnfà tọmọ fi ya tọ́ọ̀gì láyé.
كثرة الفقر.
Bó sì bá pọ̀ lára bàbá àtìyá ọmọ wọn, bọ́lá wọn bàbá wọn tọ́jú ọmọ, ọmọ ni yóò ya ẹ̀hàn. Ọfẹ́ náwó kò rówó ná. Ọfẹ́ ra bàtà tó wù kò ríra. Bàbá òní, ìyá òní. Kò sí sọ́ta létí yóò ya dìbò lùkì. Owó tá a fi tọ́jú gbogbo àwọn ọmọ wa, ọlọ́mọṣá dàlẹ́ alọ́.
آمين. الثاني كثرة الفاعة.
Ẹ̀ẹ́kejì tí ṣokùnfà tó máa fi ya tọ́ọ̀gì láyé tí ya ẹ̀hàn nù, ayọ̀. Báyọ̀ bá pọ̀, ọmọ yàyà kúyà. Dádì fẹ́ lọ sí shopping. 500,000 ẹ fún mi last week, mi jẹ́ ẹ̀mí o. Àwa náà ni o, à ń fi ṣe fàájì ní ilé ijó. Bàbá pé sọ̀rọ̀ pé Ọfẹ́ wọ ntọ́fẹ́ kò rí, ọfẹ́ lo ntọ́fẹ́ kò rí, lọ́jà yàkúyà. Òun ní ọ̀wá dúró lẹ́yìn olórí báyìí. A ní ẹ ọ̀gá mi máa kọrin lọ, kò sí àwèrè ikú tó bá máa pẹ́ kó pa àwọn nígbà tí a sówó. Ó yẹ ọ̀gá tó ní kíkú ọba pa kọ́pọ̀ àwọn tó ń bá kọrin tán ládùúgbò méjì méjì tẹ́lẹ̀ yìí ń gbà máa sì yọ bí kíní ìlú 20,000 gbà. Á ọlọ́lá yẹn mi mo rí ẹmu lọ́lọ́run 20,000.
الرابع كثرة شعرية القبيحة.
Ẹlẹ́kẹ̀rin tí ṣokùnfà tọ́mọ fi yàyà kúyà àpọ̀lọpọ̀ orin ní gbígbọ́, orin tí ò dáa, àwọn orin burúkú. Ìyẹn ká ṣùgbọ́n àtàn ọba tẹ̀síwá kan wá dúró bàràdà yìí wọ́n pé èmi ọmọ líle, èmi ọmọ líle, bá béèrè wá ó lè bá béèrè bàbá lè abèrè o, ó lè bá ẹ ṣé orin ni.
كثرة شعرية القبيحة.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn orin tó kù rẹwà tí òun etí gbọ́, àwọn orin burúkú. Àwọn bá wẹ̀ bọ̀ látàárọ̀, àwọn akásánú akí ìsáyè kankan kúkú wọlé lọ sí pé agbọ́dọ̀ lọ́wọ́ àtúndìlẹ̀ sí lónìí o, olùsíwá ń kọ́ lọ́wọ́ gbé lọ. Yálà yàá yín, yálà yàá yín, yálà yàá àwọn wo sórin náà nì.
كثرة شعرية القبيحة.
Ẹ bá wà wọ́n orin oríṣiríṣi orin ní bẹ láyé lónìí, ọmọ Ádámà ẹ̀ ń jò. Afa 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 ọmọdé yóò máa wọ pátá. Afa afa, orin náà sì nìyí náà.
كثرة شعرية القبيحة.
Àwọn àfa àti wá gbogbo ẹ̀ kalẹ̀. Kẹfìrà tó lè ṣẹ̀ríyà tó kọ̀ bí aha, ọ̀pọ̀lọpọ̀ kọ́ mọ́ máa gbọ́ àwọn orin burúkú.
شعرية القبيحة.
Yọ̀sọ̀ ọmọ yẹn di tọ́jú àwọn orin burúkú
وكثرة القبائح والأفلام.
àtọ̀pọ̀lọpọ̀ àwọn sinimá. Ọlọ́run ṣe àwọn oní sinimá ni wọ́n jòkó yìí. Àwọn sinimá mi ń bẹ láwọn Amẹ́ríkà ni o, láwọn ibìkan ni o, tẹ́ ẹ bá wò ó, ọmọ ọmọ bó wọn ti ya olè, ọmọ bó ti lè yìnbọn láàrin èèyàn mẹ́ta tó ti pẹ́ tó ń fẹ́ pa nìbọn bà. Fíìmù Amẹ́ríkà ni ó wò, yóò sì mọ báwo lòun sì lè gba ojú wíńdò wọlé láì ní rẹ́ bọ́gíláàrí. Amẹ́ríkà fíìmù ni ó wò. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo nǹkan báyìí ìsọmọdì tọ́ọ̀gì.
فقال النبي
Irú ògògó yìí nísìnyí, òun máa practice Islam lórí fíìmù ni. Tó ògògó bá ṣe fíìmù yìí máa ṣe, ògògó máa ṣe fíìmù bíi pé nǹkan yìí ń ṣẹlẹ̀. Ògògó ni wàláì tàláì àbí kíní kan yóò ní subhanallah, la ilaha illallah, Allahu akbar. Ẹ̀yin tẹ́ bá wo fíìmù yìí lè máa gbé ah, ó sì wá ń ṣe bíi pé ríìlì ní tó ń ṣe yìí. Ó practice Islam tiẹ̀. Ọlọ́run ní ẹ gbà àwẹ̀, bẹ́ẹ̀ bá gbà, ẹ fojú gbà, ẹ fetí gbà, ẹ fẹnu gbà, ẹ fẹsẹ̀ gbà, ẹ fọwọ́ gbà. Ìwọ ò fi gbogbo eríkèéríkèé ara gbà àwẹ̀, ẹnu ọkàn kọ́ jẹun nìkan òun kọ́ láwẹ̀. Ọmọ bẹ́pẹ tó o pè ọmọ wọ́támẹ́lọ̀ tí ń ta wọ́támẹ́lọ̀ tiẹ̀ lọ tó o pè pé gbé wá dédé gbà tó sì gbé méje kú ìṣẹ́jú bíi 8. Ìwọ́n tó ń gbàwé bọ̀ látàárọ̀, nítorí ọ̀hún bọ́ ọmọ bọ́lọ́hún ṣe dá òun ẹyọ kọ̀ọ̀kan, bọ́lọ́hún ṣe bùn ún, òun sì ń tajà tiẹ̀. Ọmọ ní ẹ sọ mí kíní ìpọ̀. Ọlọ́run sọ nínú àwẹ̀. Ẹ máa wọ kẹ́ o. Ọmọ ti gbé tírè tọmọ níwájú ẹ̀ tó ń gbé, ọmọ ti gbé tiẹ̀ kalẹ̀. Ìwọ sọ tírè lẹ̀ mọ́, ọmọ wa ń gbé ẹ eléyìí ibú nìyí ni ẹ bẹ́ẹ̀ lẹ́ ń gbá àwọn tó ti gbá wẹ̀ látàrí.
وكثرة القبائح والأفلام.
Gbogbo òun àwọn yìí ìsọmọdé tọ́gì.
فقال النبي
Ànábì wa Muhammad, ah, mo ṣe bẹ́ẹ̀ yóò bú ẹ̀mí ti lọ́nu.
صلى الله عليه وسلم.
Ẹ tún wí lẹ́ẹ̀kan sí.
صلى الله عليه وسلم.
Ànábì wa fẹ́ bá wa sọ̀rọ̀.
من رزقه الله بولد
Ọlọ́run